ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفروه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba alààyè tí àlàyé rẹ̀ tí ààyè rẹ̀ ò jọ nǹkan kan nínú tó dá, ọba tó dá dúró fún ara rẹ̀ tí ò sí ohun tó mú Ọlọ́run ọba náà dúró, kò wá sí ohun tọ́lọ́run ọba dájà máa tí ò sí ohun tí ì ṣe ń pò ní ohun tó mú wọn dúró tí ń jẹ́ ọba mi, ọba mi Allah. Àwọn dúpẹ́ ìdẹ̀ra náà lórí wa jẹ́ máa tọ́lọ́run ṣe fẹ́mi pẹ̀lú eléyìí tó hàn àti tó pamọ́. Àwa bẹ̀ Ọlọ́run, asáde Ọlọ́run kó má jáwọ́ kẹ́ rẹ̀ kò ní ara oníkálukú wa, ẹ̀yin ọmọ ìyá mi ọwọ́n jùlọ ní Islam. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ tó pọ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Akẹ́yìndégbẹ̀gbọ́n abẹ́mọgbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́njẹ́ tẹ́rẹ̀ kó mọ bá Rasulullahi sallallahu alayhi wa sallam ní ìlú Madina, àwọn ará ilé, àwọn sàábà àti gbogbo àwọn tí wọ́n ń fi ìṣẹ̀mí ayé wọn fi jọ tànábì Muhammad, kàbí ń wù wọn láti fi ìṣẹ̀mí ayé wọn fi jọ tànábì Muhammad. Ọlọ́run ò má jẹ́ kí ìkẹ́ ìjọ ọmọ bá wọn Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí a tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad, a padà kí àwọn olótù, àwọn tí wọ́n ń ṣe sábàbí tí ọba mi àlékè ọlá fi ní kí wọ́n máa padà gbé ohùn sí afẹ́fẹ́ fi bára sọ̀rọ̀ Ọlọ́run léyìí tó ṣe ọláǹfààní láyé àti lálìkìyámà. Ọlọ́run kó dákun bá wa dúró tì wọ́n, kọ́lọ́run bá mójútó wọn, kó sì bá ṣàkíyèsí wọn ní ìṣẹ̀mí ayé wọn. Èyí tó ti da Ọlọ́run yóò da kalẹ̀, èyí tí wọ́n ń sunkún rẹ̀ fún Ọlọ́run, abẹ́ Ọlọ́run ọba mi, ọba mi Allah, kó dákun bá mú gbogbo ẹ̀ kó sọ di òkè pẹ̀tẹ́lẹ̀. Akólè yìí wọn á bọ́ sí mùtàmà ní Mushrif tọ́lọ́run ni wọ́n darí ìjókòó yìí lọ́tún ọ̀tún, gbogbo ibi tí ọba mi tiẹ̀ ti ń mú mùtàmà ní àwọn tọ́pìkì tí wọ́n ń sọ yìí, ọpọlọ tẹ̀ fi ń darí ẹ kò ní dàwó o. Ọlọ́run sì bá ń dúró tì yín léyìí tí ó pọ̀. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, Ní ìjókòó wa yìí ti fi bára sọ̀rọ̀ Ọlọ́run, kí la fẹ́ bára sọ̀rọ̀ nípa rẹ̀? Ihun tá bára sọ̀rọ̀ ń pẹ̀ wọn náà ni khuturatu takfir ahlul millah. Aburú tí ń bẹ fún ìmọ̀ pé ní gèfèrí, ìmọ̀ pé mùsùlùmí ní gèfèrí. Gèfèrí ni ẹ́, orí kíní gèfèrí, aburú tí ń bẹ fún. Lódodo gbólóhùn kan ni ó fẹ́lẹ́ lẹ́yà ahọ́n gan. Kódà aṣọ tàtẹ̀ ní máa ń pẹ́ aṣọ kankan, aṣọ láàrin ìṣẹ́jú á padà gbàgbé pé a sọ̀rọ̀. Tó jẹ́ pé aburú ń bẹ fún nǹkan bẹ́ẹ̀ tá a bá fi ojú Ìsìlámù, tá a bá gbé fi mizanu ti Islam, balance ti Islam, á padà dá mọ̀ pé aburú ń bẹ fún tá a mọ̀ ní nǹkan báyìí gan. Eré ẹ̀ ni èmi pẹ̀lú yín lágbọ́ ọ̀rọ̀ sí ni ó ní lábàárà wa sọ lórí rẹ̀ jàmá. Síwájú, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ẹjá lọ mọ̀ pé ọba mi àlékiọlá shara'a Allahu al-Islam lil-muslimin. Ọlọ́run ọba ó ṣe ẹ̀sìn, ó gbé Ìsìlámù kalẹ̀ pẹ̀lú bí tó ṣe wù ú lásìkò tó wù ú. Kò gbá kalẹ̀ fáwọn èèyàn kan, wíwá iṣẹ́ pé àwọn mùsùlùmí ló gbé kalẹ̀ fún ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Ó sì wá padà yọ́nú sí ní ẹ̀sìn tèmi pẹ̀lú yín tí a gbọ́lọ̀ sìn. Wa yad'una an-nasa ilayhi. Bal inna kulla dinin ghayri Islam wa kullu tariqin ghayri tariqi al-kitab wa sunnah fa innaha ithmun wa dalal. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹ̀já lọ mọ́ o, kó sì padà dá a lójú pé ẹ̀sìn Ìsìlámù yìí tọ́ba mi àlékè ọlá tó fi ṣe kẹ́ èmi àti ẹ̀yin, òun náà ni ohun tí ó jẹ́ ẹ̀sìn tí Ọlọ́run sì pè wá sí ìdí rẹ̀ pé ká ṣe. Gbogbo ohun tó wá jẹ́ ẹ̀sìn míì tó wá yàtọ̀ sí ẹ̀sìn Islam, tàbí ọ̀nà míì tó yàtọ̀ sí ohun tá a mọ̀ ní ọ̀nà Islam, èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, tó yàtọ̀ sí ohun tá a mọ̀ ní alkitab wa sunna, ó yàtọ̀ sí ohun tá a mọ̀ ní alquran, ó sì yàtọ̀ sí ohun tá a mọ̀ ní sunna tí ń jẹ́ ìlànà Nábì Muhammad sallallahu alaihi wasallam. Tó bá ti yàtọ̀, fa innaha ithmun wa dalal, a máa ń pín wa ẹ̀ṣẹ̀ tó lágbára ni, bẹ́ẹ̀ ni ọ̀nà àánú ni, ọ̀nà parun ni yàmá. Ọlọ́run fi ń sọ fún mi pẹ̀lú yín pé inna dina inda Allahi al-Islam. Ọlọ́run dájúdájú ẹ̀sìn lọ́dọ̀ tóun, tóun sáyẹ̀nsì, tóun sì gbà tẹ́lẹ̀ ṣe fi pàdé ìrun Ọlọ́run, tẹ́lẹ̀ fọwọ́ fi bà, tẹ́lẹ̀ padà fi lò gbésí ayé, tẹ́fì wá pàdé ìrun Ọlọ́run. Ọlọ́run ní Islam. Ọlọ́run wa man yabtaghi ghayra al-islam dina falan yuqbala minhu. Ọlọ́run gbogbo ẹni tó bá dánwò, tó lọ mú ẹ̀sìn míì, tó lọ mú ẹni ọ̀nà míì fi ṣe ẹ̀sìn, ó mú ọ̀nà míì fi lò gbésí ayé ẹ̀, fi lò gbésí ayé ẹ̀, fi sin Ọlọ́run ọba, Ọlọ́run falan yuqbala minhu. Ọlọ́run ní òun ní tẹ́wọ́ gbà nítọ̀hún, òun ní tẹ́wọ́ gbà lọ́dọ̀ nítọ̀hún. Wa huwa fil akhirati minal khasirin. Tó bá padà díwájú Ọlọ́run, ló bẹ̀ láàrin ẹ̀mí ní òfò, àwọn ẹni àdánù, àwọn ẹni ibi. Ìzán a lè padà máa ń pé ohun tá a mọ̀ ní ẹ̀sìn o tó jẹ́ ẹ̀sìn Islam, ẹ̀sìn tó tọ́ tèmi pẹ̀lú yín tá a gbọ́dọ̀ mú dání ni, tí ò gbọ́dọ̀ sí ohun tá a mọ̀ ní afẹ́mọ̀ ṣe ohun tá a mọ̀ ní iyèméjì lórí rẹ̀ pé ṣé ohun tá à ń ṣe ilẹ́sìn ṣẹ́sìn ni tàbí kì í ṣe ẹ̀sìn jàmá. Fad-dinu al-'azimu alladhi irtadahu Allahu li-ibadihi al-mu'minin wa awjabahu 'ala al-bashar ajma'in lahu ma'alim wa hudud. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀sìn yìí tọ́lọ́wọ́n ọba yìí tó dáa yìí, ẹ̀sìn tó dáa yìí tó jẹ́ Islam tọ́lọ́run gbé kalẹ̀ fẹ́mi pẹ̀lú yín, tọ́lọ́run yọ́nú sí ohun tá a mọ̀ ní fáwọn, ó yọ́nú sí àwọn ẹni tí ń ṣe náà, mùsùlùmí jàmá, mùmínì jàmá. Ọlọ́run ọba mi adékíọlá gbé ohun tá a mọ̀ wá, ó gbé ohun tá a mọ̀ láwọn ẹnu àlà kan àti àwọn ọ̀nà kan tá lè fi dá ọ̀nà yìí, tá lè fi dá mà. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹnu àlà kan tá a gbọ́dọ̀ kọjá rẹ̀ nígbà tá a bá ń ṣe ẹ̀sìn yìí. Ó gbé ohun tá a mọ̀ ní àwọn nǹkan ọ̀ràn yẹn kan, bẹ́ẹ̀ ló gbé àwọn nǹkan èèwọ̀ ó gbé sí jàmá. La yajuzu liman ikhtara dukhula fihi wa dana bihi an yata'adda ma'alima wa hududa. Ẹni tó bá fi ṣe ẹ̀sìn yìí kò wá tọ́ fún nítọ̀hún, kò tọ́ fún jàmá, kò tọ́ fún. Tó jẹ́ pé ohun tá a mọ̀ ní àwọn ẹnu àlà yìí kò dá kọjá. Àwọn ohun tá a mọ̀ lọ́hun tọ́lọ́hun gbé kalẹ̀ yìí kò yẹ kó nítọ̀hún kó gbé kọjá mọ́sálásí, kò dá nínú tọ́lọ́hun ọba tó pè mí pẹ̀lú yín sí àkíyèsí rẹ̀ jàmá. Gbogbo ohun tó wá jẹ́ àwọn ọ̀rọ̀ èèyàn tọ́ba mi ọba mi ọba mi ọlọ́lá yìí tó fi sínú ẹ̀sìn, Àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan èèwọ̀ tọ́lọ́run ní ká má sún mọ́, ó di ọ̀ràn èèyàn fún mùsùlùmí kó tẹ̀lé àwọn òfin yìí èyí tọ́lọ́run bá mi ọba mi tó gbé kalẹ̀ jàmá. Bí ìbá ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ dá ò bá ṣe bẹ́ẹ̀, tí ò bá tẹ̀lé bẹ́ẹ̀ ohun tá à ń sọ ní mùsùlùmí, wa illa kana al-abdu abdan li hawahu wa mushtahahu mustakbiran an ibadati rabbihi wa mawlahu. Ìwọ eléyìí tí ó padà gbé ìgbésẹ̀ lérí àwọn òfin Ọlọ́run yìí, ó ń ṣe ohun tó wù nígbà tí wọ́n bá padà pàṣẹ, bọ́lọ́run pàṣẹ, bọ́lọ́run ní ẹ ṣe báyìí, bí Rasulullah sallallahu alaihi wasallam ní ẹ ṣe báyìí, èyí tó wù òun ni ó ń ṣe. Wọ́n lọ máa ń pe wú ẹwú bẹ́ẹ̀ o, ẹwú tí ń tẹ̀lé ìfẹ́nu nìyẹn o. Ó sì wá jẹ́ òun ṣe mótómótó sí ọba rẹ̀, ṣé wàá tọ́ bẹ́ẹ̀ kó ṣe mótómótó rí ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, nínú àwọn òfin yìí, àwọn ẹnu àlà yìí, Ọlọ́run ní tilka hududullaha fala taqrabuha. Ọlọ́run èyí ní ohun tá máa lẹ́nu àwọn ẹnu àlà ẹ̀mí Ọlọ́run, ẹ má súnmọ́ o, tẹ́ ẹ bá ti súnmọ́ ẹ̀ ní ṣe. Tilka hududullahi fala ta'taduha wa man yata'adda hududallahi fa ulaika humuz zalimun. Ọlọ́run ní èyí làwọn ẹnu àlà ẹ̀mí Ọlọ́run ọba, ẹ má dà kọjá o, ẹ̀yin mùsùlùmí Allah, ẹ̀yin tẹ́ ń retí láti pàdé èmi Ọlọ́run, ẹ má dá àwọn òfin èmi Ọlọ́run ọba kọjá o. Ẹni tó bá dánwò tó dá àwọn ẹnu àlà èmi Ọlọ́run tó dá kọjá, Ọlọ́run ní ọ̀kẹ́rẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀, alábòsí èèyàn ni wọ́n. Gbogbo ohun tá a mọ̀ sí alábòsí ò ní ìpín kan lọ́dọ̀ Ọlọ́run bí ìbá ṣe ìpín burúkú. Ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jọ ní Islam, tẹ́ bá fẹ́ wọ Ọlọ́run ọba mi, ọba mi Allah, ọba mi títóbi ọ̀hún, ó gbé ohun tá a mọ̀ ní àwọn òfin kalẹ̀ gẹ́bí tá a ṣe ń sọ fún wa wá, ó gbé àwọn òfin kalẹ̀, ó sì tó fún wa. Àwọn òfin míì wà tọ́lọ́run ọba ní pé kí ni òfin wà lérè, ìdájọ́ ń bẹ lórí rẹ̀ tó jẹ́ ìdájọ́ ayé tí Ọlọ́run ọba ní kí ni ẹni tó bá ṣe o, ẹ ṣe báyìí fún kó tó wá pàdé mi Ọlọ́run ọba. Ẹ̀yin ẹ̀ wo ni ìgbà tọ́lọ́run sọ fún wa nínú Al-Qur'an pé an-nafsu bin-nafs, nígbà tí èèyàn bá pa èèyàn nínú Islam, Islam ní ká pa òun náà ni. Wal-'ayn bil-'ayn, nígbà tí èèyàn bá fọ́ èèyàn lójú, Islam ní ẹ fọ́ òun náà lójú gẹ́gẹ́ bí tó ṣe fẹ́ òun tọ̀hún lójú, ẹ má kọjá ẹnu àlà. Wal-anf bil-anf, bí èèyàn bá gé èèyàn ní imú, ẹ wo déédéé bí tó ti bẹ́ gé yín nímú nínú ìlànà Ọlọ́run èmi Ànábì Muhammad, ìlànà Ọlọ́run ti Ànábì Muhammad, ẹ góhùn náà ní imú gẹ́gẹ́ bí tó ṣe yẹ jẹ̀mọ́. Wal-udhna bil-udhn was-sinna bis-sinn, bí èèyàn gé yín ní etí, ẹ gé òun náà ẹnu àlà ni, ẹ má kọjá ẹnu àlà. Bí èèyàn bá ka yín ní eyín, ẹ ká òun náà. Wal juruha qisas, bí èèyàn bá padà ṣẹ́ yín ní ohun tamẹ̀ ní ẹsẹ̀, ó blẹ́sẹ̀ yín, ẹ wo déédéé ohun tóun náà padà ṣe fún yín kẹ́ ṣe fún un. Wasariqu tuqta yada, ẹni tó jẹ́ ohun tamà ní olè tó ń jalè, Islam ní ká gé ní ọwọ́ jama. Wazani yujallad aw yurjam, ẹni tó bá jẹ́ ẹni tí ó ṣe ṣìnà, á fún ní ọrẹ́ kàbí ká jù ní òkò. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jù ní Islam. Walmuharib, almuharib yuktal, ẹni tó jẹ́ ẹni tí ń balẹ̀ Ọlọ́run ọba jẹ́, Islam ní ká ṣe kíní jàmá, ká pa ni, ká sì wá so mọ́ ohun tá a mọ̀ lágbélébù káwọn èèyàn lè fi kọ́ ìṣe títí. Walfiyatul baghiya tuqatala hatta tafiya ila amrillah. Tá a bá rí àwọn èèyàn lórí ilẹ̀ nílànà ṣàríyà tí wọ́n ń balẹ̀ Ọlọ́run ọba jẹ́, tí wọ́n ń dalẹ̀ Ọlọ́run ọba wú jàmá, táàrí múmú àárí múmí jàmá, àmọ́ gbógun tó àwọn eléyẹn jàmá títí wọ́n fi padà sórí ọ̀nà Ọlọ́run. Ọlọ́run ní wa man baddala ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam, man baddala dinahu faqtuluhu. Tá a bá padà rí èèyàn jàmá tó pàwọ́ ohun tá a mọ̀ ní ẹ̀sìn rẹ̀, nígbà tí ń padà balẹ̀ Ọlọ́run ọba jẹ́, ó sùn débi pé èrè wo òun fẹ́ fi ẹ̀sìn lẹ̀ ní òun ò ṣe ẹ̀sìn mọ́. Ànábì ní uqtuluhu, ẹ̀pa, ní hadith tí Bukhari tó pè mí tó fún wa jàmá. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹ jẹ́ wo gbólóhùn tí Ọlọ́run ní, ẹ jẹ́ wo gbólóhùn tá mọ̀ ní àtẹ̀kfír, gbólóhùn tẹ̀kfír, ká lẹ gẹ̀fẹ̀rí mọ́ èèyàn, hukmun shar'iyyun maradduhu ila Allahi wa rasulihi. Ìrẹ́ gẹ̀fẹ̀rí ni ẹ́, iṣẹ́ tó ṣe yẹn ti di gẹ̀fẹ̀rí, ọmọ gẹ̀fẹ̀rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a máa ń sọ. Ìdájọ́ rẹ̀ kò sí lọ́dọ̀ èèyàn kan o, ọ̀dọ̀ Ọlọ́run ọba ní màá ń bẹ o. Bẹ́ẹ̀ náà ni ìdájọ́ ò sí lọ́dọ̀ èèyàn kan o, bí ìbá ìṣọ̀dọ̀ òjíṣẹ́ rẹ̀ tí ń bẹ́ẹ̀ náà jẹ́ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam. Fakama anna tahlil wa Tahrim wal ijab ila Allah wa rasuli fakadhalika takfir. Tá a bá wo ń pé kìíní yìí halali ni, kìíní yìí haramu ni, kìíní yìí ọ̀ranyàn ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jàmá, kò sí lọ́dọ̀ ẹ̀yọ̀ kan bí ìbá ṣe ọ̀dọ̀ ọba mi Allah ọba tó tóbi ọ̀dọ̀ rẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni pé ká pè èèyàn ní kèfèrí jàmá, kò sí lọ́dọ̀ èèyàn kan bí ìbá ṣe ọ̀dọ̀ ọba mi Allah náà ni ká pè èèyàn kèfèrí, ká sọ̀yàn di kèfèrí, ọ̀dọ̀ Ọlọ́run ọba níbẹ̀, kò sí lọ́dọ̀ ẹ̀dá. Walaysa kullu man wusifa bil kufr min qawl aw fi'l yakunu kufran akbar mukhrijan anil millah. Àfáàfin yé mi pẹ̀lú yín, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ẹ̀yin olólùfẹ́ mi lọ́kùnrin àti lóbìnrin. Kì wá ń ṣe gbogbo ẹni tá a bá ti fún ní ìròyìn ntàmà ní gbẹ́gẹ̀fẹ̀rí tí ntàmà ní hadisi wá lórí rẹ̀ tó jẹ́ nínú ntàmà nínú ọ̀rọ̀ ni kàbí nínú ìṣe ni, kì í ṣe lẹ́ẹ̀kan náà láti mọ sọ pé eléyìí nígbà tí hadisi ti sọ pé ntàmà ní gèfèrí ni, èyí ní í ṣe ọ̀ràn, èyí ní ò tí ì ṣílẹ̀kùn kalẹ̀ fún wa káfí ní pé nígbà tí hadisi ti sọ pé gèfèrí ni ó ti di gèfèrí, nítorí pé kì í ṣe gbogbo gèfèrí tí Islam tí hadisi gbé kalẹ̀ náà ní máa ń jẹ́ gèfèrí tí máa ń yọ èèyàn kó nínú tamà nínú Islam. Ẹ jẹ́ á gbọ́ dáadáa. Kì í ṣe gbogbo ohun tamà ní àwọn test, àwọn nusus àṣàráìyà, àwọn òfin tó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba jàmá tó tọ́lọ́dọ̀ Ànábì Muhammad sallallahu, kì í ṣe ìta bá ti rí gèfèrí òun ìṣe òun náà ní jẹ́ pé Olúwa ti di gèfèrí tó ti yọ kó ní, ó ti kó ní Islam lẹ́ẹ̀kan náà. Kò rí bẹ́ẹ̀. Èyí nídìí àlàyé kò yọyàn, kì í ṣe gbogbo ohun tá a mọ̀ ní gèfèrí náà ló padà ṣe kí ni ló sọ̀rọ̀ di gèfèrí. Ẹ̀yẹ jáwọ́ hadith Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní sibabul Muslim fusuq wa qitaluhu kufr. Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ lánàá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní sibabul Muslim fusuq, ká bú mùsùlùmí ló bá yẹ èyí ò pé ni kò ní dáa fún ẹ. Ànábì Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ ní fusuq, ìwà bàjẹ́ ni. Ànábì ní ìwà ìbàjẹ́ ni, ihun tí ò dá ni. Kí là ń pè ní ìwà bàjẹ́? Òun náà ni khuruj an ta'ati Allahi wa rasuli, ìdáje kò níbi ìtẹ̀lé tọlọ́run ọba ni, ìdáje kò níbi ìtẹ̀lé tànábì Muhammad ni. Kò sì wá tọ́ fún mùsùlùmí tó jẹ́ mùsùlùmí gidi kó jáde kó nu tàmà ní ohun tí Muhammad ní ká ṣe ká má ṣe kó òun wá ṣe, kò tọ́. Àmọ́ ohun tàmà ní búbú yẹn kò tí ì yọkọ̀ nínú Islam. Ànábì ní fusuk wa fil urfi shar', tá a bá fẹ́ wo ohun tàmà nínú àṣà ohun tàmà ní ṣàríyà Ọlọ́run tànábì Muhammad, tá a bá ní fusuk bẹ́ẹ̀, hada ashaddu min al-isyan, ó lágbára ju ohun tàmà ní ìṣe ẹ̀ṣẹ̀ lọ. Yóò fi jẹ́ pé ká búra ẹni nínú Islam, Islam ò gbà wọlé, ó kọ̀ fún mi pẹ̀lú rẹ̀. Èyí tá a máa ń gbọ́ lẹ́nu àwọn akárọ̀ jí, ìyá mi tó bá ti jí láàárọ̀ báyìí yóò mọ̀ wọn ọmọlé pé ní dá fún yín, kò ní ṣe gbá fún yín, ẹ ló bá ìyá yín, ló bá gbogbo. Bẹ́ẹ̀ ni bàbá àgbààgbà àti gbọ́ ti yá àti mọ̀ pé lépè làwọn tẹ́lẹ̀ nígbà tẹ́sìn ò bá sí gbèsè àyàn elépè ni wọ́n. Ìgbọ́n náà tó wá jẹ́ bàbá ńkọ́, báwo ni tiẹ̀ ṣe wá jẹ́? Ẹ̀ o tún wọ ṣòkòtò mọ́, ìtòbí ló tún wọ̀ nísìnyí ọmọ ìyá mi wọ́n mọ́ wọ́ tóbi. Ànábì Muhammad sallallahu alaihi wasallam wa ní sibabul Muslim fusuq wa qitaluhu kufur, káwá gbógun ti mùsùlùmí, Rasulullah sallallahu alaihi wasallam gbé kúfùrù. Ànábì ní ìṣe gèfèrí. Ìṣe gèfèrí tàwa sọ bẹ́ẹ̀ kì í ṣe ń gbà tí yẹn bá gbógun tì í, kì í ṣe pé náà ló fi kó nínú Islam, kò sínú ọgbà Islam. Àwọn àfáà ní kúfúrù tá à ń sọ ń bẹ́ẹ̀, òun náà ní kí ni ìmà nínú pé kó yẹ pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ṣe tẹ̀síbíhù kúfúrù yìí, ó ṣe tẹ̀síbíhù ń pé ń tamọ̀ ní ìmọ̀ gbógun ti mùsùlùmí kì í ṣe nǹkan tá gbọ́dọ̀ rí lọ́dọ̀ mùsùlùmí, ọ̀dọ̀ àwọn ẹni tí ò ṣe mùsùlùmí la gbọ́dọ̀ máa rí. Ànábì wá ṣe resemblance ohun tamọ̀ ní kíní yẹn, ìṣe yẹn tá a gbọ́dọ̀ mọ̀ padà, tá a gbọ́dọ̀ rí lọ́dọ̀ mùsùlùmí tá a máa rí lọ́dọ̀ kèfèrí. Ànábì wá ṣe resemblance, ó ṣe tẹ̀síbíhù ẹ̀ pẹ̀lú èyí tá a rí lọ́dọ̀ mùsùlùmí pé a gbọ́dọ̀ rí lọ́dọ̀ mùsùlùmí, iṣẹ́ kèfèrí ni, kì í ṣe iṣẹ́ tá a gbọ́dọ̀ rí lọ́dọ̀ mùsùlùmí. Ìhun tágbà léwò ń bẹ́ẹ̀ nìyẹn ní pé ká gbógun ti mùsùlùmí, kúfúrù ìṣe gèfèrí ni, kì í ṣe ń pé ńgbà tó lẹ bá ti ṣe nínú àna Ọlọ́run ọba nígbà táwọn afáfẹ́ ṣe ṣàrò hadith yìí báyìí jàmáà, kì í ṣe pé náà ló fi gbó nítọ̀hún kó nínú tàmà nínú ẹ̀sìn. Èèyàn ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam.
Ó sì wà nú ẹ̀sìn, àmọ́ wọ ẹ̀ṣẹ̀ ni, àmọ́ kì í ṣe kó fi di gèfèrí, ó sì tún kò nínú tamọ̀ nínú ẹ̀sìn. Kúfúrù tán sọ bẹ́ẹ̀ gbogbo pé tó bá jẹ́ pé kíyàn gbógun ti mùsùlùmí ní gèfèrí ní gèfèrí, ó ti di gèfèrí, ó sì kò nínú ẹ̀sìn ní jẹ̀mọ́, ó ti kò nínú ọgbà ẹ̀sìn ní ọ̀pọ̀ nìyẹn mọ̀ ti gèfèrí lórí títí jẹ̀mọ́. Tá a bá fẹ́ wo hadisi yìí, hadisi yìí a máa fi padà yé wa ń pé kì í ṣe gbogbo ohun tá a mọ̀ ní gbólóhùn kúfúrù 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 tá a bá ti nínú hadith náà ló padà dín pé a fi ń sọ pé eléyìí kí ni jẹ̀mọ́ gèfèrí ni. Èèyàn ò gbọ́dọ̀ agbógun tìyàn ní ìsìnká sọ pé pẹ̀lú pé o ti gbógun tílẹ̀ kan náà anta káfíìr, ó ti di gèfèrí. Ogbógun tí ọmọ ìyá anta káfíìr, ọgbógun tamọ̀ lọ́rẹ́ anta káfíìr, ọgbógun tamọ̀ ní òkè anta káfíìr, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jàmá. Gèfèrí yóò pọ̀ nínú tamọ̀ nínú ẹbí, kódà èèyàn kan ní wọnú àlìjánnà jàmá, ẹni tí wọnú àlìjánnà èèyàn tí ń báyìí jàmá. Fa rahmatullahi wasi'a, wa rahmatullahi wasi'a. Àwọn tamọ̀ ní báwo náà ń pè ọlá Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ó sì gbòòrò ju ohun tamọ̀ níbi tá a ṣe ń rọ Ọlọ́run ọba mi lọ. Walamma kana maraddu hukmu takfir ila Allahi wa rasulihi. Tó bá wá jẹ́ pé èmi àtẹ̀yin tá a bá gbàrà gbà tó sì padà yé wa pé á pè èèyàn, á fún yàn ní ìdájọ́ gèfèrí, á gbé ìdájọ́ gèfèrí síyàn lọ́wọ́, tó bá jẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run ọba ló wà, ó sì ń bẹ lọ́dọ̀ Rasulullah sallallahu alaihi wasallam, ọ̀dọ̀ rẹ̀ ló wà. Lam yajuz an yukaffar illa man dalla al-kitabu wa sunna ala kufrihi dalalatan sariha. Allahu akbar. Àfà ìfi ń yé mi pẹ̀lú pé tá a bá gbà tó sì yé wa ní pé ohun tá a mọ̀ ní ìdájọ́ ìṣe gèfèrí kò sí lọ́dọ̀ ẹ̀dá, kò sí lọ́dọ̀ ẹ̀dá kan bí ìbá ṣe ọ̀dọ̀ Ọlọ́run ọba níbẹ̀, ọ̀dọ̀ Rasulullah sallallahu alaihi wasallam níbẹ̀. Àwọn àárín pé bá jẹ́ bẹ́ẹ̀ jẹ́ kò tọ́ ká máa pe ohun tá a mọ̀ ní àwọn èèyàn kan ní gèfèrí, àyàfi tá a bá rí ohun tá a mọ̀ ní delil, ìjẹ́rìí nínú Al-Qur'an, ìjẹ́rìí nínú súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ala kufri, tí sì ń padà tọ́ka sí pé ohun tó ṣe yìí ìṣe kèfèrí ní gidi ni, ní èyí tí ń yọ ní kó nínú Islam. Ibẹ̀ yẹn tó sọ àbá tó sọ pé dalalatan sariha, dalalatan sariha, ìjẹ́rìí kan tó yẹ pé ó mú ó bá mú, ìjẹ́rìí kan tí ì ṣe ń pé afẹ́mọ́ lẹ̀ mọ́jàmọ́ àwa náà ń pé kinní yìí, ihun tá mọ̀ ní dẹ̀lílù tó wá fún, púrẹ́fù tó wá fún, yín fi ń pè wá sí àkíyèsí prop tí ò sí kàbíkàbí pé èké yìí bá yàn mọ́ gèfèrí ni. Ibẹ̀ yẹn á padà rí pé ẹni tó bá gbé òkan bẹ́ẹ̀ ṣe àwọn pè ń gbé kèfèrí. Kódà àfà tún fi hàn dalalatan sariha, kì í ṣe ohun tá a mọ̀ ní dàlálà, kì í ṣe jẹ́rìí kan tá a tún mọ̀ fún ọgbà afẹ́ ṣe tàwílù afẹ́ mọ̀ yìí. Àwa náà ti rí pé dẹ̀lílù yìí tó wá pẹ̀lú àwọn kọ̀rọ̀ inú àti àwọn kọ̀rọ̀ inú tó wá dàbà, ó fi hàn wá pé ìṣe báyìí ṣe gèfèrí ni. Ìmọ̀ tí ó bá yé ibẹ̀ yẹn á ní pé ohun tá a mọ̀ lélẹ́yìí gèfèrí ni pẹ̀lú ohun tá a mọ̀ ní test àti proof tá Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ti sọ. Àmọ́ pé òkè báyìí lè kẹ́ràn tó ṣe gẹ̀bí ta ṣe máa rí lọ́dọ̀ àwọn apá kan nígbà èyí tó ṣe ìṣe gèfèrí, ó ti di gèfèrí. Ó padà mú kókó pẹ̀lú ohun tá a mọ̀ ní ṣíbí, ó ti di gèfèrí. Mi ìmọ̀ tó bá yé yín, ó mú kí ṣíbí pẹ̀lú gèfèrí kókó, ó ti di gèfèrí. Tó bá mú ṣíbí pẹ̀lú kókó ṣe ọwọ́ ló tún mọ́ fi mú kókó ní ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ìwà ṣe gèfèrí, gbólóhùn gèfèrí, ìpera ẹni gèfèrí, ó wá gbògbà tí ò sì gbọdọ̀ rí bẹ́ẹ̀ jẹ̀mọ́. Nígbà tá a bá ti padà mọ̀ ń pé ohun tá a mọ̀ ní ìsọ̀yàn ń gèfèrí kò sí lọ́dọ̀ ẹ̀dá bí ìbá ṣe dán Ọlọ́run ọba níbi ọ̀tọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ mọ̀ ń gbọ́ ẹlòmíì ó mọ̀ sọ fún yín pé náà nígbà tí yẹn bá fẹ́ mu kókó, tí bá mu kókó pẹ̀lú ẹ̀pà, tó bá jẹ́ pé ó bá fi ṣíbí tó bá fi mú ni, tó bá fi ṣíbí fi mú tá a mọ̀ ní kí ṣíbí sí fi mu kókó, ó ṣe gèfèrí. Nọ̀màlúmọ̀ ohun tó gbọ́dọ̀ ṣe ni pé ló fi ṣíbí ló fi mu kókó, ló ẹ̀pà yìí ló wà fọwọ́ fi ṣà àwọn apá kan lọ síbẹ̀. Nígbà àmọ́ kó bá lọ padà fi ẹ̀pà tó ń bẹnu kókó yẹn, ìsọnù tí wọ́n sọnù nìyẹn o, kọ́lọ́n kó dáhùn kó bá wa fi wọ́n mọ́ ọ̀nà jẹ̀mọ́. Ẹ̀pà tó fẹ́ fọwọ́ fi ṣà yẹn tí fi ń mu yẹn, tí ń gbé sẹ́nu yẹn nínú kókó yẹn jẹ̀mọ́, èyí nìbí dán. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn sọkúsọ tí kò bá ojú mu, kò sì padà papọ̀ mọ́ ti Ọlọ́run tànàbíà Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá padà tó bá sálámà sí ohun tá mọ̀ ní ẹni tó yí ṣe mùsùlùmí, ó ti di gèfèrí. Tó bá wọ ohun tá mọ̀ ní bàtà, ó ti yẹ́nì. Tó bá kí òun pẹ̀lú tá mọ̀ ní, ó ti di gèfèrí. Gbogbo nǹkan lọ́dọ̀ àwọn gèfèrí wọn tàkàfì jẹ̀mọ́, tí ó sì gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Àfáàní fala yakfi fi zalika mujarrad shubha wa dhann. Kò tán pé kárí padà yín pé ìrújú wà nínú ọ̀rọ̀ kàbí èròǹgbà kákan òrò kan pò wọ́n lẹ́ẹ̀kan náà. Ṣé bẹ́ẹ̀ láti wo ẹlẹ́gẹ̀fẹ̀rí mọ́lá gẹ̀fẹ̀rí làwọn eléyẹn, ọmọ gẹ̀fẹ̀rí kékeré yẹn kẹ́mítà mọ́ ń gbọ́ lẹ́nu wọn, bọ́dà bọ́dà gẹ̀fẹ̀rí yẹn jẹ̀mọ́ tá ń gbọ́ lẹ́nu tamọ̀ náà fíyà jẹ̀mọ́ àtọ́ ifá kan kọ́lọ́mbà fọ̀nà mọ́ jẹ̀mọ́. Lima yatarattaba ala dhalika min al-ahkam al-khatira. Àfáàní ká pè yàn ní gẹ̀fẹ̀rí jẹ̀mọ́, àwọn òfin tó sopọ̀ mọ́, òfin tó lágbára tó burú ni o jẹ̀mọ́. Òfin yẹn lágbára ó burú. Ká pè yàn gẹ̀fẹ̀rí, òfin yẹn ó burú gan, ó wà très dangereux, très très dangereux jẹ̀mọ́, ó wà très dangereux jẹ̀mọ́ ká pè yàn gẹ̀fẹ̀rí láwọn òfin tó wà ní orí rẹ̀. Wa idha kanat al-hudud tadra' bish-shubuhat. Àfáàní tá a bá wo ohun tá a mọ̀ ní àwọn hudud, àwọn tó jẹ́ òfin Ọlọ́run, ká pààyàn, ká kéèyàn jalè, ká gé lọ́wọ́, kéèyàn ṣe ṣìnà, ká lẹ̀ lóko, kéèyàn ṣe ṣìnà, ká fún lọ́rẹ́. Tó bá jẹ́ pé ohun tá a mọ̀ ní idha kanat al-hudud tadra'u bish-shubuhat ma anna ma tarattaba 'alayha aqallu mimma yatarattabu 'ala at-takfir, fa-takfir awla an yadra'a bish-shubuhat. Àfáàní tá a bá wò ń pé àwọn òfin tó wá nípa bí pé ká gbé òfin léèyàn lórí láyé nígbà tí a bá kọjá ẹnu àlá Ọlọ́run, gẹ́gẹ́ bí pé ká gbìyàn lọ́wọ́ ká ṣe bẹ́ẹ̀ tí mo sọ. Tó bá jẹ́ pé Islam gangan, òun gangan sọ fún wa pé tá a bá rí iṣẹ́ kan téèyàn ń ṣe tó wá padà ní pé a fẹ́ gbé òfin yìí báyìí sí ní ọwọ́, ká tètè mọ́ sáré lẹ́ẹ̀kan náà, gẹ́gẹ́ bí tó ṣe wáyé nínú hadith kan, báwọn afákan bá ti padà ṣe kí ni tí ó bá padà dàn án fa hadith yìí, máwọn apá mi fi ṣe yẹ. Tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ní la tad'u madha la tadra'u bil hudud. Ẹ má ṣe mọ sáré lẹ́ẹ̀kan náà pé èèyàn ṣe gbánísẹ̀ fẹ́ lo òfin lé lórí. Islam fẹ́ náà Lẹ́fì ihun tamọ̀ ní hakimu, ẹni tó jẹ́ ihun tamọ̀ ní aṣáájú ẹ̀sìn, nígbà tí wọ́n bá padà gbé òfin wá ń pé lágbájá nísìn ó jalè, lágbájá nísìn ó gba ọmutí, lágbájá nísìn yàmá ó ń balẹ̀ jẹ́. Hakimu ẹni tó jẹ́ ohun tamọ̀ ní aṣáájú tó sì jẹ́ ohun tamọ̀ ní adájọ́ ẹ̀sìn ìdájọ́ lẹ́ẹ̀kan náà pé ẹ bá mú ẹ pa lẹ́ẹ̀kan náà, ẹ gé lérí, ẹ gé lọ́rùn, èrè wo àyè tètè ṣe bẹ́ẹ̀. Islam fi kí ni ó fa balẹ̀ náà pé o gbọ́dọ̀ rí àdájú, ìdá o gbọ́dọ̀ dá ẹ lójú prop, o sì gbọ́dọ̀ rí àwọn nǹkan tó fẹ́ mú ẹ tó bá fi gbé òfin Ọlọ́run ọba yìí lérí. Àtúwò ṣé èèyàn kan ni, ṣé kìí ṣe pé kankan ń ṣe, ṣé kìí ṣe pé kankan kọlù, nítorí pé ó súnmọ́ pé nǹkan kọlù ló fi lọ́ ṣe ẹ̀ṣẹ̀ tó ń pé ẹ fẹ́ fi fún ní ìdájọ́ tó jẹ́ ìdájọ́ tayé tọ́lọ́run ní ká fún kó tó wá pàdé tàlìkìyàmá. Islam ní ká fara balẹ̀, tó bá jẹ́ pé ká lo òfin bẹ́ẹ̀, ọba mi àlékè ọlá ní ká ṣe làákàyè, ká sì ní sùúrù, ká sì ní ohun tá mọ̀ ní kí ni àtẹ̀mọ́, ká sì ní ohun tá mọ̀ ní ìfarabalẹ̀ ká tó fún un. Tó sì jẹ́ pé ohun tá mọ̀ ní èyí jẹ̀mọ́ ó kéré jẹ̀mọ́. Báwo láà sọ pé nígbà tí èèyàn bá ṣe kankan lẹ́ẹ̀kan náà ká máa lẹ́gẹ̀fẹ̀, ká máa lẹ́gẹ̀fẹ̀ rí mọ́ lẹ́ẹ̀kan náà jẹ̀mọ́. Ẹ̀yìn pé ìmọ̀ lẹ́gẹ̀fẹ̀ rí mọ́ yẹn lérí yẹn, òun mọ̀ tóbi gan-an jẹ̀mọ́, ó mọ̀ tóbi gan-an. Ó nídìí pé kí a máa farabalẹ̀ ń jẹ̀mọ́. Ẹ̀yọ́ ọmọ ìyá mi, ọ̀rọ̀ ńlá ni ohun tá mọ̀ láwọn afá sọ fún wa. Ọ̀rọ̀ ńlá làfá sọ fún wa ni pé tó bá jẹ́ ní pé ohun tá mọ̀ ní ká ṣe bẹ́ẹ̀, ká gbófin léèyàn lórí, Islam ní pé ká kí ni ká ṣe báyìí, ká ṣe Islam ní ká fara balẹ̀. Wọ́n wá sọ pé nísìnyí lápèjúwe, àmọ́ wọ́n wá sọ lápèjúwe pé ná òun fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ mọ lẹ́gẹ̀fẹ̀ rí mọ lérí ni. Ìmọ̀ àpè yẹn gẹ̀fẹ̀ jẹ̀mọ́, ó mọ̀ ní agbára. Ọlọ́run ó kún wa lójú, ó ti Ọlọ́run àwọn ṣe ẹ̀ bá wa. A tún mọ̀ pàdé láàrin ìṣẹ́jú inshallah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdahu wa salatu wa salamu ala rasulillah. Gẹ́bí ta ṣe ń babọ̀ fún àwọn èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jù ní Islam. Àfáà ní tó bá jẹ́ pé ohun tá mọ̀ láwọn òfin tá à ń lo ìdájọ́ rẹ̀ fún yàn lérí nílé ayé, gẹ́bí kápá yàn nígbà tó bá ṣe ohun tó ṣe, gẹ́bí pé ká bẹ èèyàn lérí nígbà tó bá ṣe ohun tá ṣe, gẹ́bí pé ká fún yàn ní ẹgbá nígbà tó bá ṣe ohun tá ṣe, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀hún jù tó bá jẹ́ pé Islam ní ká fa balẹ̀, ká mọ́ sáré lẹ́ẹ̀kan náà kàkàkàkàkà.
Ká la fẹ́ ṣe kí ni a fẹ́ ṣe ìdájọ́ Islam ní ká fà á bẹ̀rẹ̀. Báwo láwa jẹ́ ń pé ohun tá a mọ̀ ní ká fún yàn ní gèfèrí lẹ́ẹ̀kan náà tó jẹ́ pé gèfèrí tá a bá ti sọ pé yẹn jẹ́ gèfèrí ayọ́kọ̀ nínú ẹ̀sìn yẹn, ká a sọ pé abẹ́ mọ fún yàn ní ìṣe gèfèrí lẹ́ẹ̀kan náà fẹ́ mọ fún tọ̀hún lẹ́ẹ̀kan náà, ẹ̀yìn pé òun ó tún gbọ́dọ̀ lágbára láti fi ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká tó fún ohun tó máa fẹ́ mọ lẹ́gèfèrí mọ́ èèyàn lórí yẹn mọ́. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Tá bá fẹ́ wo ohun tá mọ̀ ní ọ̀rọ̀ táwọn àfáà sọ, àfáà ní shahida shahadatul haqq dakhala da'iratul Islam fala yakhruju minha illa binaqidin yanqudha. Àfáà ní tá bá fẹ́ wo ohun pé ìwà nínú Islam tí wọ́n wà nínú ọgbà Islam, Islam tàrí kò lè bàjẹ́ o lára èèyàn, àyàfi ká padà rí pé onítọ̀hún gbé nǹkan kan tí ó padà ba Islam ẹ̀, tí ó padà bàjẹ́. Ohun tó fẹ́ gbé wáyìí, hatta walau ata bi kaba'i dhunub, kódà àfáàní kó jẹ́ kódà pé ẹ̀ṣẹ̀ tó onítọ̀hún gbé wá ẹ̀ṣẹ̀ ńlá tó tóbi ni, àfáàní kò tí ì tọ́ka pé onítọ̀hún gèfèrí. Kódà kó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó tóbi lonítọ̀hún ṣe, nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi ó pọ̀ lóríṣiríṣi. Irú wọn tá a mọ̀ ní kí ni lápèjúwe nísìn, kí ẹ mọ irun bíbá yìí kí ẹ mọ fà, nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi ni min kaba'i dhunub. Ìmọ̀ tó bá yé ẹ kí ẹ mọ fa ohun bíbá yìí, kí ẹ wá sọ pé léyìn pé ó jẹ́ kaba'i dhunub, ẹ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ti làánà, tọ́lọ́run ní ìdájọ́ báyìí ń bẹ fún láyé jàmá, min kaba'i dhunub. Inú pé ká mutí, ká ṣe ṣìnà, jóyè pẹ̀lú ń pọ́ jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi jàmá, kò tí ì tọ́ ká sọ pé ń ta màlẹ́ ẹni tó ṣe bẹ́ẹ̀ ò ti di gèfèrí. Islam afáàfin yé wa bẹ́ẹ̀ ní ohun tó jẹ́ ṣẹ̀ríyà tí Islam tó gbé kalẹ̀ fún wa. Nítorí pé tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo èèyàn ní ó di gèfèrí láyé jàmá. Wa azaimul mubiqat fala yukaffir zalik. Kódà tó bá jẹ́ ohun ta mọ̀ ní àwọn nǹkan tí ń pa àwọn tó jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni tí ń pa ni ohun tá Islam tó fi hàn wá jàmá, kò tọ́ nígbà tí a bá ti ń pè yẹn ṣe lẹ́ẹ̀kan náà ká sì lẹ́gẹ̀fèrí mọ́ onítọ̀hún ní orí jàmá. Illa idha kana mustahilan laha aw kanat kufran binususi alkitabi wa sunnah. Títí a fi padà rí pé tá tó pélé yìí báyìí ní gèfèrí, a gbọ́dọ̀ rí pé àwọn ohun tá a mọ̀ ní tẹ́sì nínú al-Qur'an, tẹ́sì nínú kitab, sunna nabi Muhammad sallallahu alaihi wasallam, ní sunna nínú Qur'an àti sunna fi hàn wá pé èyí tẹ́lẹ̀ yìí ṣe yìí gèfèrí tí ò sí ohun tá a mọ̀ ní iye méjì bẹ́ẹ̀, kódà ìṣe gèfèrí kan tí ń yọ ẹni kó nínú Islam. Wa qad yaqa al-muslimu fil kufr qawlan kana am fi'lan aw i'tiqadan, walakinahu la yukaffar li'annahu jahilun aw muta'awwil. Àfáà ní mọ̀ ṣe rẹ̀ ńgbà míì tá a sì padà rí pé ohun tá a mọ̀ ní mùsùlùmí ńgbà míì jàmá ló di gèfèrí, ló bọ́ sínú ìṣe gèfèrí nínú ọ̀rọ̀ kàbí nínú ìṣe kàbí nínú àdìọkàn. Lákìnnà bí ṣùgbọ́n o, a ní sọ pé eléyìí gèfèrí ni, nítorí pé àṣìṣe wà látọ̀dọ̀ ọwọ́ rẹ̀ ni, ìyànràn sì wà pẹ̀lú ẹ̀ kò mọ́, kàbí ó ṣe tàwílù, tẹ̀ ní pé ó ṣe tàwílù, ó yí ohun tá mọ̀ ní kinní yìí, ó yí padà lórí ìṣesí kan ní kò yé òun náà ló fà ló fi bọ́ sínú tá mọ̀ nínú àṣìṣe yìí. Kódà tó bá jẹ́nu iṣẹ́, kódà kó jẹ́nu ọ̀rọ̀ jàmá, kódà kó jẹ́ nínú àkídà, àfáà ní àgbọ̀lọ̀ dánwò ká sọ pé a fẹ́ pẹ̀lú ẹ̀ ní gèfèrí lẹ́ẹ̀kan náà, àṣìṣe lè wà jàmá, nítorí kò sẹ́ni tí ó lè ṣiṣẹ́. Fa in zala uzr, káwá ní ohun tá mọ̀ ní excuse tó ní tá a fi padà sọ pé kí ni kì í ṣe ohun tá a mọ̀ ní gèfèrí yẹn, ó wá kò fún. Kódà àfáà sọ pé ó lè jẹ́ mukarar, ẹni tí wọ́n jẹ̀ nípa fi ṣe kankan, wọ́n jẹ̀ nípa fi ṣe, kì í ṣe pé ó wù fẹ́nu ẹ̀ fi ṣe, wọ́n jẹ̀ nípa ni. Ṣé a sọ pé ẹni tí wọ́n jẹ̀ nípa fi ṣe kankan tí ì ṣe pé ṣáàpù òun náà ní gèfèrí ni. Àfáà ní tá a bá rí ohun tá a mọ̀ ní excuse yìí tó bá wá lọ, sábàbí ta fi ń pè gèfèrí bá lọ, uqimat alayhi al-hujja, àti rí pé àyìnbó ti kò níbẹ̀ fún àwọn padà rí pé kì í ṣe pé ó ń ṣe tàwílù, ó ń yí ohun tá a mọ̀ ní àwọn àgbọ́yé tóun gbọ́yé yìí, ó yí dàsẹ́rì ìṣesí kan tó jẹ́ pé kò yé òun náà ìkẹyìn ló tó wá padà yìí mọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ńgbà míì. Kì í ṣe ń pé ohun tá a mọ̀ ní pé wọ́n jẹ́ nípa. Àfáàní tá a bá rí yìí tó bá kó fún un, àfáàní ká gbé ohun tá a mọ̀ ní kíni dìde, àfáàní ká gbé probe dìde fún, ká gbé àwíjàre fún lẹ́yìn tó fi hàn pé ah ẹ ṣe báyìí, ó dàbí pé nọ́ọ̀sù báyìí wà báyìí o, nọ́ọ̀sù báyìí wà báyìí o, nọ́ọ̀sù báyìí wà báyìí o, ìyá ànábì Muhammad sọ báyìí o, ǹjọ́yé a fi ṣe àṣàlàyé fún òun náà gbọ́yé. Lẹ́yìn ìgbà tó wá gbọ́yé, wala yazalu musirran ala ma bihi Àfáà ni gbàtà wá pẹ́ àpèsàkíyèsí kò tó wáyé kò tó gbò, ihun tí ń ṣe yìí tá a ti pèsàkíyèsí ó tún ń ṣe tó jẹ́ kan ẹbọ yìí. Ǹjọ́yè wala yazalu musirran ala ma bihi yukaffir fala yajuzu al-hukm bi islamihi wa qad naqadahu wa illa kana islamu mustabaha al-hudud. Tá a pèsàkíyèsí ihun tó ń ṣe yìí báyìí kì máa ń ṣe ohun tó tọ́, ihun tó ń ṣe yìí Ìsìlámù ò gbà tẹ́lẹ̀, àmọ́ pé àìmọ̀ ló padà ṣe kí ni ló bá òun tó wá ń padà ṣe é, ìmọ̀ tó bá yé ó ń padà ṣe é lẹ́yìn tá a padà gbé ìwé eléyìí ní sí yàmá á padà lẹ́yìn pàtàkì fi ohun tá a mà ní àwíjàre tó yẹ pé ohun tí ń ṣe tẹ́lẹ̀ yẹn ìṣe gèfèrí prop ń tá a náà mọ̀ pé nọ́ọ̀sù wa tó jẹ́ nọ́ọ̀sù sọ̀rẹ́ èyí ń tẹ̀sí wa tó jẹ́ tẹ̀sí tó bá gún lẹ́ẹ̀kan náà tí Islam sọ pé tí yẹn bá ṣe o ìṣe gèfèrí tí ń yọ ni kò ní Islam ni. Àmọ́ sábàbí kan ló fà ní òfin ṣe àwa pèsè àkíyèsí pèsè àkíyèsí pèsè àkíyèsí pèsè àkíyèsí àfúnáwọn ẹ̀dí ẹ̀rí jàmá tó wá tó padà ṣe é. Ǹjẹ́ ó yé ilé eléyìí nísìnyí, ǹjẹ́ ó yé o, á padà ṣe kí ni jàmá, á pàṣẹ wọn eléyìí báyìí ṣe gèfèrí níbẹ̀ ní inú ọwọ́ rẹ̀ jàmá. Kàbí pé kó jẹ́ pé ńgbà tí ń ṣe o jàmá, ihun tí ń ṣe yẹn á padà fún ní ohun tá a mọ̀ ní ìbáwí tó jẹ́ ìbáwí ẹ̀sìn tí Islam tó ní kí á fún un. Àfáà ni wa ikhrajul muslimi min islamihi wa huwa la yastahiqu zalika amrun azim. Àfáà ni ká yọ mùsùlùmí kò nínú Islam tí èsì ṣe ń pé ohun tó yẹ, nítorí tá a bá sọ wípé gèfèrí ní àti yọ kó nínú Islam nìyẹn. Àfáà ni ká wá yọ mùsùlùmí kò nínú Islam tí yóò sì ṣe nǹkan tó yẹ ní kò nǹkan tó yẹ kó ṣe, nǹkan tó ṣe òótọ́ ta lè fi yọ kó ní Islam. Àfáà ní nǹkan tó tóbi ni o, ó sì bù ú jáì fún tamà ní ẹ̀sìn àti àwọn tí máa ń ṣe bẹ́ẹ̀. Li annahu ja'ala min fi nafsihi hakima, nítorí pé owó eléyẹn ó sọ ẹ̀dín ohun tamà ní adájọ́ ni tí ń dájọ́ fáwọn èèyàn nínú ẹ̀sìn, ní pé ẹ̀yin ẹ ti wọnú Islam, ẹ̀yin ìwọ ti kó ní Islam, ìwọ ó ti kó ní Islam, ìwọ òun ní pé ó ti di adájọ́ nínú ẹ̀sìn Islam jàmáà. Ní wọ́n á jẹ́ adájọ́ fún un tamà ní àwọn èèwọ̀ Ọlọ́run ọba èrè bìgóhì shar'ihi tí yóò padà bá zé sí ibi ohun tamà ní Ṣàríà Ọlọ́run tọ́lọ́run gbé kalẹ̀ fún Ànábì Muhammad. Ìfẹ́ inú lòun fi ń sọ̀yàn di gèfèrí lọ́dọ̀ rẹ̀ jàmáà. Bal qala li akhihi ya kafir, kàbí bẹ́ẹ̀ kọ́ ló sọ fún un tamà ní kíni. Wa lihada, nítorí ẹ̀ nàbí Muhammad sallallahu alaihi wasallam lihada walidha hadar nabi sallallahu alaihi wasallam min dhalika qailan. Ànábì fi kèmí pẹ̀lú ẹ̀ ní ó kì wá ní lọ, ó jẹ́ ó ní ká sọ agbẹ́jẹ́ mọ́wọ́, ká má máa dáwọ́ àwọn òwò kan wà bẹ́ẹ̀ wò, ká máa fún yàn ní ìhun tá máa ní gèfèrí pòun gèfèrí ni ọlọ́tí gèfèrí ọmọ gèfèrí ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ànábì fi pè á ṣàkíyèsí pé inna rajula, dájúdájú arákùnrin tó yẹ pé kí ni ó sọ fún ọmọ ìyá rẹ̀, qala li akhihi ya kafir, ó pọ̀ ọmọ yẹn pé gèfèrí. Àfáàní Ànábì Muhammad sallallahu alaihi wasallam faqad ba'a biha ahaduhuma. Ànábì ní bí yẹn bá ti ṣe bẹ́ẹ̀, hadith muttafaqun alayhi, bí yẹn bá sọ bẹ́ẹ̀ tó péré ń tamọ̀ ní ọmọ ìyá rẹ̀ ní kí ni gèfèrí. Ànábì ní bí ò bá jẹ́ gèfèrí, ìṣe gèfèrí yẹn tàbí gèfèrí yẹn ó kọ́ yẹn ti lẹ́mọ̀ wọ́n náà gangan tó sọ náà, ó kọ́ yẹn ti lẹ́mọ̀ yẹn. Ṣé wọ́n lòún pín gèfèrí? Kò bá ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ìyẹn gangan ló ti di gèfèrí, ó ti kó ní ọgbà Ọlọ́run, ó tún ṣe mùsùlùmí gan jàmá títí ó tún fi ṣe kí ni, ó tún fi wọnú Ìsìlámù padà jàmá. Wọn Abi Dharr, hadith kan wá wá lọ́tọ̀dọ̀ ọ̀hún tàmà ní Abu Dharr, Baba Dharr, annahu sami'a Rasulullah sallallahu alaihi wasallam yaqul, Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ, man da'a rajulan bil kufr. Ànábì ní gbogbo ohun tá mà ní ẹni tó bá ti pé ohun tá mà ní ọmọ ìyá ẹ̀ ní gèfèrí, ó pe ọmọ ìyá rẹ̀ ó pè ní gèfèrí, hara alayhi. Àwa wò àárín pé ohun tá mà ní gèfèrí náà kò sí lára onítọ̀hún, jẹ́ kó mọ̀ pé ó ti padà sí ọ lórí. Ògbọ́lọ́mà ní bó ṣe kí ni jàmá, ó padà sí ẹ lórí jàmá. Ìṣe gèfèrí ó wà lágbára. Tábà sì níyẹn ṣe gèfèrí, òun sọ pé kò sínú Islam mọ́ ni o. Tó o bá ti sọ pé kò sínú Islam náà, ihun tó wá ṣe ò padà tọ́, nítorí ọba mi ọba tó ń ríran ni, ọba tó sì ń rí gbogbo nǹkan ni. Ọlọ́run wá rí pé kò sínú támà ó kọ́ tó fún iṣẹ́ tiẹ̀, kó mọ̀ pé ó ti yí dà sí ẹ lórí. Ritual envoyé jàmá, ṣé wọ́n ló gbọ́n envoyé? Ọlọ́run padà yí síwọ̀ náà lórí. Ìwọ ló padà kónú ẹ̀sìn, ìkónú ẹ̀sìn tó jẹ́ tonítọ̀hún mọ́ jàmá, nítorí pé kò ṣe kan tó fi lè kó nínú ẹ̀sìn jàmá. Balja nabi sallallahu alayhi wa sallam, ó tún wáyé Látọ̀dọ̀ Rasulullah sallallahu alayhi wa sallam, ma yufidu anna takfir muslim ka qatli. Ó wáyé bẹ́ẹ̀ tánàbí Muhammad sallallahu alayhi wa sallam yé mi pẹ̀lú yín pé ìmọ̀ pé mùsùlùmí ní kèfèrí tí yóò sì tọ́ sí, gẹ́gẹ́ kí ẹ̀ máa pa mùsùlùmí, kí ẹ̀ pa mùsùlùmí, kí ẹ̀ gbógun tì mí, kí ẹ̀ sì pa nìyàmá. Wa hadha tashbirun ajibun badi'. Ẹ wo ohun tánàbí Muhammad tó fi wé. Ànábì fi wé wíwé kan ni tó ní agbára tó jẹ́ títóbi jàmá. Ànábì ní kí ni gbogbo ẹni tó bá ti pe èèyàn kan ní gèfèrí, yóyè ìpé gèfèrí yẹn ó dàbí pé kó pa gèfèrí, kó pa mùsùlùmí ẹgbẹ́ yìí, kó gbógun tí kó pa ní jàmá. Nítorí pé kí ni li anna min lawazimi takfirihi muqatilatu, nítorí pé ìmọ̀ pé mùsùlùmí ní gèfèrí nínú àwọn nǹkan tí àtúmọ̀ mú wọn ní pé kéèyàn gbógun tì í kó wá débi pé èèyàn fẹ́ pa gan-an jàmá tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ ẹ̀. Ẹ̀yin ẹ̀ mọ̀ ń pé mo ta mà ní àwọn rọ̀wábìtò, àwọn lẹ́yìn tí ń bẹ láàrin àwa mùsùlùmí, lẹ́yìn tó lágbára ni. Bí ẹ tẹ́ ṣe kankan jàmá, ẹja ní ìfarabalẹ̀ ká wò tọba mọ kéwú ni o jàmá. Àní ìwọ tó yẹn pé òun ka kí lọ́dọ̀ àwọn àfa wọ tó kódà ẹni tó jẹ́ sàríà tó kọ́ nípa sàríà gan kò gbọ́dọ̀ dán wò jàmá, ló gbé yẹ̀wò ni jàmá. Nítorí ẹni tá àwọn àfa tó jẹ́ àwọn àfa gidi jàmá, tó bá di pé èèyàn bá ṣe kankan ìjòyè ni pé èyí báyìí ló ṣe, wọn yìí délé gan la pé hádà kafir láà, nítorí wọ́n mọ̀ pé gbólóhùn kan kì í lọ lásán nígbà tó bá ti jáde kúrò lẹ́nu, kì í lọ lásán. Kò bá bọ́ onítọ̀hún pẹ̀lú iṣẹ́ tí ń bẹ gbélé rí ẹ̀jẹ̀ ló yí padà sí ẹ lórí. Tó bá sì sọ bẹ́ẹ̀, ọ̀hún yọ onítọ̀hún tó nínú ọ̀gbọ́n ẹ̀sìn yẹn ní pé kò tún ṣe mùsùlùmí mọ́, àti bọ́ aṣọ Islam kọ́ lára rẹ̀. Kò bá ń ṣe bẹ́ẹ̀, kò bá ní ìṣe bẹ́ẹ̀, kò nílò rí bẹ́ẹ̀, kò ládìí ọkàn bẹ́ẹ̀, kò mọ̀ pé ti bọ́ Ọlọ́run ti bọ́ lẹ́yìn, ó ti bọ́ Ọlọ́run ti wọ̀ náà. Náà mo ti bọ́ Ọlọ́run ẹ, Ọlọ́run ti bọ́ ohun tá a mà ní aṣọ Islam kó lọ́hùn ìjàmá ìyọmọ ìyá mi ọjọ́ ní Islam. Ibi tá à ń bá wa sọ ní pé hadith wáyé látọ̀dọ̀ Ànábì Muhammad tí fi hàn ká máa pe mùsùlùmí ní gèfèrí, ká máa pe mùsùlùmí ní gèfèrí gẹ́gẹ́ bí kéèyàn máa gbógun tì ní, kódà kéèyàn pa ní jàmá. Ànábì ní man qadhafa mu'minan bi kufrin fahuwa kaqatli. Ànábì ní ká máa fi ẹnu ẹ̀tẹ́ ẹnu jágajága ká máa fi kan mùsùlùmí Allah, kẹ́bí tá a máa ń rí lára àwọn ọmọ ìyá wa lórí oníṣìnà ni o, oníṣìnà ni, àwọn aborímọ́bò kankan ni o lẹ́nu Ọlọ́run jàmá, àwọn aborímọ́bò kankan ni o lẹ́nu Ọlọ́run jàmá. Jóyè òun fi ẹnu ẹ̀tẹ́ fi kàn, òun fẹnu jákujàku kàn án jàmá. Ànábì ní ṣíṣe tó ń ṣe pẹ̀lú mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ jàmá, ó dàbí pé òun gbógun tì ní, òun pa mùsùlùmí náà ni jàmá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé òun pa ni jàmá. Ẹ̀yin ohun tí Ànábì Muhammad fi wé ó lágbára, ká máa padà ṣe kí ni, ká máa padà fẹnu ẹ̀tẹ́ fi kan yóò tá mọ̀ ní ọmọ ìyá wa jàmá. Qala Shaykhul Islam Ibn Taymiyyah, àfáàgbà Ibn Taymiyyah rahimahullah rahmatan wasi'a, àfáàgbà yìí sọ fẹ́mi pẹ̀lú yín, ó ní wa idha kana takfir al-mu'ayyan ala sabil ash-shatm ka qatli fa kayfa yakunu takfiruhu ala sabil al-intiqad fa idha kana dha a'zam min qatlihi. Imam Ibn Taymiyyah sọ fẹ́mi pẹ̀lú yín pé idha kana takfiru al-mu'ayyan an sabil ash-shatm ka qatli, léyìí hadith taka fún wa wọn pé Ànábì Muhammad ni pé ká fi ẹnu ẹ̀tẹ́ ohun tí ò da ká fi kan mùmìnì ìjòyè, ká fi kàn mú lẹ́ni tí ń pè ní gbégèfèrí, ń gbé gèfèrí ni. Ànábì ká ṣe bẹ́ẹ̀, ó dàbí ẹni tó pa mùsùlùmí ọ̀hún ni, ó dàbí ẹni tó pa ni. Ṣé wàá láyè láti pa mùsùlùmí ẹgbẹ́ ẹ̀? Tó bá jẹ́ ọba páyà Ọlọ́run tó sì ń retí láti pàdé Ọlọ́run, tó sì ń retí láti wà àlùjánnà Ọlọ́run, kò sínú ohun tó dáa tí mùsùlùmí gbọ́dọ̀ ní nígbà tí máa ń dà níyà láti pa ọmọ ìyá rẹ̀. Imam Ibn Taymiyyah sọ fún mi pé idha kana takfiru mu'ayyan an sabili shatm ka qatl, tó bá jẹ́ pé ká bú un ta mọ̀ ní ọmọ ìyá wa lásán, idha kana takfiru mu'ayyan, ká pé idha kana takfiru mu'ayyan, ká mú èèyàn kan ká sì sọ pé gèfèrí ni, èèyàn kan ká lẹ́ gèfèrí mọ́ lérí ala sabili shatm, níbi ń pẹ́ àfin bu, ó dàbí ká pa gèfè, ó dàbí ká pa mùsùlùmí ọ̀hún ni. Ànábì sọ bẹ́ẹ̀. Ṣé Ibn Taymiyyah ni fa kayfa yakunu takfiruhu an sabili intiqad, báwo ló wọn náà ṣe wá rí sí, báwo ló fẹ́ tó nígbà tó bá ń sọ èèyàn ní gèfèrí níbi ohun tá a mọ̀ níbi àdìẹ ọkàn rẹ̀ jàmá. Ó padà ní pé fa inna dhalika a'zam min qatli, ó padà tóbi ju ohun tá a mọ̀ ní pípa tó fẹ́ pa lọ. Èyí ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Èmi ẹ̀yin a gbọ́dọ̀ ṣe àkíyèsí ara wa níbi àwọn ọ̀rọ̀ ìsọkúsọ yìí tí máa ń jáde lẹ́nu wa.
Níbi ìmọ̀ pé àwọn ọmọ ìyá wa ní gèfèrí, ní pé orí kìíní gèfèrí, orí kìíní gèfèrí jàmá. Wa man kaffara musliman, àfáàní gbogbo ẹni tó bá pe mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ tó pè ní gèfèrí, fa inna min lawazimihi an yal'ana. Nínú àwọn kan tó tún kún tó tún lè wá ní pé kó lè kó lànà ẹ̀, nítorí pé ẹni tí ń pè é gèfèrí kó lànà ń tọ̀ nǹkan kékeré ni, kó fún ní lànà, kó pèsè pè jàmá nǹkan kékeré ni, kódà ó tẹ̀ ń gbèsè kè gangan ni. Èyí ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam tí ò sí kàbíkàbí jàmá, nítorí pé òun yọ kó ní Islam ni. Ó ní ohun tá a mọ̀ ní Islam ti ń bẹ láyé òun tó ṣe tiẹ̀ mọ́ ọmọ náà nìyẹn. Òun ni gbólóhùn tó ń sọ tó bá ti ń pè yẹn ní gèfèrí. Li'anna la'na al-muslim la yajuz. Ká padà kí mùsùlùmí máa tẹ̀ní ká máa làánà mùsùlùmí ẹgbẹ́ wa kò tọ́ fún mùsùlùmí ní Islam. Fa idha la'ana wa huwa la yastahiqu al-la'n. Tó bá wà lọ làánà yẹn kan tó fún yẹn kan lépè tí ò sì tọ́ fún un tá a mọ̀ ní èpè náà, aadati la'nat alayhi, kó mọ̀ pé tí o bá ti tọ́ sí ló padà sí ẹ lórí. Kama rawa Abu Dawud bisanadin jayyid. Abu Dawud gba hadith kan wá fún alátọ̀dọ̀ Anabi Muhammad tí Abu Darda tí ó gbà wá fún wa, ìyọ́nú Ọlọ́run kó máa bá àwọn jama. Anabi sallallahu alayhi wa sallam qala, Anabi ní innal abd, dájúdájú ẹrú, idha la'ana shay'an, tó bá fún kankan ní èpè, sa'idat la'na ila sama, ìlànà tó fún nǹkan tó fún lépè, ìlànà náà lọ sí sámà. Fatuglaqu abwabu samaa'i dunaha, tó bá dé sámà wọn ní sílẹ̀kùn fún wọn tá a mọ̀ ní làánà tó ṣe náà ni mo fi sọ pé tó bá ti jáde lẹ́nu ẹ̀ báyìí, bí pé làánà tó ṣe yìí tó ṣe yìí báyìí ṣe ló di nǹkan kan bí abara ló lọ sí sámà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àtìlẹ̀kùn ma kò ní rí gbígbà. Tí ò bá rí gbígbà, summa tarbutu ila al-ard, ló wà padà wálẹ̀. Tó bá padà wálẹ̀, fatuglaqu abwabuha dunaha, wọ́n tún tilẹ̀kùn mọ́ lórí ilẹ̀. Summa ta'khudhu yamina wa shimalan, kò ríbi tó fẹ́ wọ̀ lókè, wọ́n tilẹ̀kùn mọ́. Ó wálẹ̀ kò síbi tó fẹ́ wọ̀, ló gbọ́ ọ̀tún ló gbòsì, kò ṣe kankan, ń fi wá títa ní tamàlépè títa lè pè yí báyìí kó sì máa bá mu. Fa idha lam tajid masaghan raja'at ila alladhi lu'in fa in kana lidhalika ahlan wa illa raja'at ila qa'iliha. Ló wàá máa wá ibi tó fẹ́ wọ̀, ìgbà tó lọ sánmà kò rí ibi tó fẹ́ wọ̀, wọ́n ṣílẹ̀kùn fún, ó wọlé kò sílẹ̀kùn tó fẹ́ wọ̀, ó wọ̀ tó wò sí jàmá títí ló wà lọ bá ẹni tí wọ́n fún lépè pé ṣé lódodo ń wọ́ náà ni, níbo ló fẹ́ wọ̀, ṣé lódodo làánà tí wọ́n fún ẹ yìí ṣé ó jẹ́ tìyẹ? Tó bá jẹ́ tiẹ̀ ló sì máa bá mu lẹ́ẹ̀kan náà, tí ìbá ṣe tiẹ̀, raja'at ila qa'iliha, ẹni tó sọ gbólóhùn yìí báyìí náà ni ó padà bá mu, ó sì máa ṣe dídí ẹ pẹ́kípẹ́kí. Lẹ́fìí gbé gbogbo ẹni tí bá ń ṣépè láyé jàmá yìí látúbọ̀ tán dáadáa. Gbogbo ṣépè ṣépè láyé ọ̀gá yìí látúbọ̀ tán dáadáa. Mẹ́ẹ̀lẹ́ inú òfin mọ́ gbogbo àwọn tí ń pè yẹn ní gèfèrí láyé jàmá, ẹ lọ wo ìṣẹ̀mí ayé wọn. Ìṣẹ̀mí ayé wọn yìí da jàmá, tó bá da láàárọ̀ ó lè máa padà da lẹ́, ó lè máa da lọ́sàn, tó bá da lọ́sàn ó lè máa da lálẹ́. Ẹ̀yìn pé ohun tá a mà ní ìfọkànbalẹ̀ yìí sì fọ̀lù wọn, gbogbo ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀ gbogbo wọn tán bá bá rí yìí ìsọkúsọ ni wọ́n sọ, kì í ṣe kankan. Ìgbà tí ọkàn òun ò ti padà tó ṣe tọ́lọ́hún bí ìgbà ṣe wé tàṣetá ní í ṣe. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jọ ní Islam. Qala al-Hafiz ibn Abd al-Barr, àfa àgbàtà mà ní Al-Hafiz ibn Abd al-Barr, Ibn Abd al-Barr Maliki ni jama ń sọ fún wa, ó ní fal-Qur'an wa sunna, ó ní tabawa yóò tamà ní al-Qur'an yanhayani an tafsiqil muslim wa takfir bibayan la ishkala fi. Àfa ń sọ fún wa nínú tamà nínú tíra rẹ̀ nípa bí pé al-Qur'ani àti sunna ìlànà Nabi Muhammad sallallahu alaihi wasallam ní màá ń kọ́ fẹ́mi pẹ̀lú yín nípa bí pé ká máa ń pe mùsùlùmí ní àwọn orúkọ kúkọ, orúkọ tí ò bá orúkọ kíkọ, orúkọ tí ò bójú mu. Bẹ́ẹ̀ náà ni ká sì máa pe mùsùlùmí ní gèfèrí pẹ̀lú àwọn àlàyé kan tí ò sí ohun tá a mọ̀ ní èyí méjì níbẹ̀ jàmá. Al-Qur'ani pé àṣà kìí sí bẹ́ẹ̀. Wa qad ittafaqa ahlu sunna wal jamaa wa hum ahlul fiqh. Àwọn ohun tá a mọ̀ ní àwọn àfà wọ́n fẹnu pọ̀ jàmá ní àwọn jàmá ahlu sunna wal jamaa jàmá láwọn àfà gidi jàmá. Ala anna ahadan la yukhriju zambahu wa in azuma min al-islam. Ní pé èèyàn kan ẹ̀ṣẹ̀ tó bá ṣe Kò yọkò nínú Islam o, kò síbi tí ẹ̀ṣẹ̀ náà lè tóbi tó, yàtọ̀ sí ohun tá a bá padà sọ pé ẹbọ lè yí o, ẹbọ lè yí, àti mọ̀ pé òun lẹ́ẹ̀kan náà ń yọ yẹn kó nínú ẹ̀sìn ni o. Ihun táwọn àfáà sọ gbàgbẹ́ ní pé àwọn táwọn náà kàbáyé zunub, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, kò yọ ẹni kó nínú Islam o jàmá. Olú ẹjẹ́ lẹ́ṣẹ̀ tó sì gbọ́dọ̀ túbá ni. Nítorí tá a bá sọ pé èèyàn yọ kó nínú Islam, ìtumọ̀ ẹ̀ ń pé tó bá kú bẹ́ẹ̀ yẹn máa gèfèrí ni o, inú iná ló fẹ́ wọ̀, ìtumọ̀ rẹ̀ nìyẹn, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Kò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, àyàfi ká rí ohun tá a mọ̀ ní ìjẹ́rìí tó dáa, tó tọ́ àti èyí tó sí látọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ Ànábì mọ̀, ká fi fi ilẹ̀ kó tó di pa sọ pé eléyìí bá gèfèrí ni. Ló fi jẹ́ gbólóhùn tó tóbi jàmá tá a gbọ́dọ̀ mọ̀ ṣọ́ àwọn mùsùlùmí láwùjọ, a gbọ́dọ̀ mọ̀ ṣọ́ jàmá. Àfáà ní ohun tá a mọ̀ ní ẹ̀ṣẹ̀ kò sí bí ló ṣe tóbi tó jàmá, kò lè yọ mùsùlùmí nínú Islam tí ìbá ti ṣe ẹbọ. Wa khalafa ahlul bid'ah. Àmọ́ tó bá wọn tá a mọ̀ láwọn oníbídà, àwọn aládàádálẹ̀ nínú ẹ̀sìn, èyíkéyìí náà ń gbé wá, àwọn sọ pé náà kò sí àwọn ẹ̀ṣẹ̀ ńlá láì ń yọ ẹ̀kọ́ nínú Islam náà lẹ́fìí rí ohun tá a mọ̀ ní àwọn tá bá ń pe wọn lálùsúnà láwùjọ, tá ń pe ara wọn ní àlùsúnà láwùjọ, tí wọ́n ń fún àwọn èèyàn ní èpè, tí wọ́n sì ń padà lánà àwọn èèyàn, tó sì pa àwọn èèyàn gèfèrí, má pè ẹ̀ ní àlùsúnà o, nítorí pé manhaj àlùsúnà ò wà lérí ìṣesí bẹ́ẹ̀ o. Manhaj àlùsúnà, manhaj tó farabalẹ̀ ni, tó sí kò padà bẹ́ẹ̀, manhaj tí ò bẹ́ẹ̀ ni, manhaj tí ó sí ni, léyìí tó yẹ pé bí ẹ̀kan bá ṣe díẹ̀ báyìí, ọ gèfèrí ni, ọ gèfèrí ni, ẹ lẹ́mọ ló tún mọ bí ìlànà pé ìgbà tó ṣe náà ó lẹ́mọ ní yẹ̀mọ́. Èèyàn ṣe súná, èèyàn ṣe igi, yóò yé yín, èèyàn ṣe súná, èèyàn ṣe igi, wọ́n pè ń gèfèrí. Òye, èèyàn ṣe súná, wọ́n pè ń gèfèrí. Èèyàn so igi, ǹjẹ́ ó yé gẹ́bí tásà yìí káàró mọ́ ṣe wọ́n gbogbo nǹkan lọ́dọ̀ táwọn gèfèrí ń jẹ̀mọ́. Làfáà fi sọ pé àwọn táwọn láwọn ahlu bídà, ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, àwọn gbogbo ohun táwọn ní ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ táwọn náà ní ṣe gèfèrí. Falwajibu fi nazar alla yukaffir illa in ittafaqa al-jami' ala takfiri. Mùsùlùmí àfáà ní èyí tó wá tọ́, Ibn Abdul Barr sọ pé èyí tó tọ́, agbọ́dọ̀ rí mùsùlùmí pé ká tó pe èèyàn ní gèfèrí, agbọ́dọ̀ rí pé àwọn àpapọ̀ àfáà sọ pé èyí o gèfèrí ni pẹ̀lú iṣẹ́ tó ṣe. Ẹ̀yẹ yá òun pé ẹni tó ṣẹbọ ní ìsìnjẹ́ àmọ́ ẹni tó gbogbo sí eré gbogbo sí eré tàmà ní eré ẹbọ, ó lẹ́bọ tí ń ṣe lórí onáńdè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà kan náà tó gbẹ́bọ lórí ìta mẹ́ta, èyí ni kò sí kàbíkàbí jàmá, kò sí kàbíkàbí fún èyí ni ẹbọ nìyẹn jàmá, tí ó sí kàbíkàbí fún àwọn èyí kò wá sí àfà tí ó pé torí pé amrun yata'allaq bil aqida, àwọn àfà àníyá àfà kan jàmá kí àfà òun kò sọ pé òun tàmà ní iṣẹ́ ẹbọ kọ́ ni èyí ni ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Làfà fi sọ fún mi pẹ̀lú yín pé ká tó pe èèyàn ní gèfèrí, àgbọ̀dọ̀ yín pọ̀ pọ̀ nú àwọn àfà jàmá, àpapọ̀ àwọn àfà wọn lọ síbi ṣe gèfèrí èèyàn gan, ibi ẹ̀yìn láti rí báyìí. Kódà pẹ̀lú kó jẹ́ gèfèrí náà, àtúgbọ̀dọ̀ mọ lẹ́, àtúmọ̀ lẹ́, àtẹ̀lọ́gbọ́n, kó tó di pé àgbè gbólóhùn àgbè jáde. Aw qama ala takfiri dalil, kàbí pé ohun tá a mọ̀ ní ohun tó lóyún tó ṣe, àgbé ohun tá a mọ̀ ní ìjẹ́rìí nínú Al-Qur'an, ìjẹ́rìí nínú Sunnah Nabi Muhammad sallallahu alaihi wasallam, àgbéjáde fún ohun tá a mọ̀ lónítọ̀hún, léyìí tí fi hàn pé òun náà fi hàn pé èyí tóun ṣe yìí yóò jẹ̀mọ́ ìṣe gèfèrí ni tó fi hàn pọ́nbélé jẹ̀mọ́. Wa yaqulu Shaykh al-Islam, Shaykh al-Islam Ibn Taymiyyah tó ń sọ fún mi pẹ̀lú yín pé wa laysa li ahadin an yukaffira ahadan minal muslimin wa in akhta'a wa ghalat. Àfáà ní kò tọ́ fún èèyàn kan, àfáà ń sọ ibà ìfún wa nínú tamà ní fatawa rẹ̀ ní pé kò tọ́ fún èèyàn kan, àyọ̀mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, kó pe èèyàn kan ní mùsùlùmí, kó pe mùsùlùmí kan ní ohun tamà ní gèfèrí, kódà tó bá ṣiṣẹ́, kódà tó bá ṣe kí n jàmá, kódà tó bá ṣiṣẹ́ jàmá tó sì ṣe ọ̀rẹ́, hatta tuqama alayhi al-hujja, títí a fi fi ohun tamà ní ìjẹ́rìí fi hàn án, a gbé ìjẹ́rìí dìde fún èyí tó ṣe yìí o, àṣìṣe ni tí ń sọ ní gèfèrí. Tó bá wà lórí rẹ̀, ó súnmọ́ kó yẹn pé ńgbà tá a fi tí ń ṣe yẹn, inú àyìnbó ló wà ní fi ń ṣe, kò rí di kankan náà, ó súnmọ́ kó yẹn kò rí di kankan. Àmọ́ náà bá wà gbé proof lọ fún pé èyí báyìí tẹ̀ ń ṣe yìí báyìí, Alhamdulillah, wa tubayyana lahu al-mahajja wa man sabata islamuhu biyakin lam yazal zalika bishak bal la yazulu illa ba'da iqamati al-hajj wa izalati shubha. Ká tó sọ pé a fẹ́ pè ń gèfèrí, ihun tá a mọ̀ ní àwọn ìhùjú tó bá tún wà náà agbọ́lọ̀ yọ kó nà á. Ìpele tó lágbára ni Ká tó sọ pé eléyìí àfẹ́ pé ń gbè kèfèrí, ìpè pé a ní dédé ṣe ìkẹ́lẹ̀ kan kápó lẹ́ ń kèfèrí láà, òun láti sọ fún wa lókè yẹn. Ìmà ẹni tí ń ṣe àìmọ̀ kan ní fi ń ṣe kóun náà mọ̀, ìmà wọ́n jẹ́ nípa ní fi ń ṣe tóun náà mọ̀ pé ẹni tó ń jẹ nípa tó o bá ṣe àfa pa ẹ́, bó o bá ṣe á ṣe báyìí fún ẹ. Tí ohun tá mà ní ìfúnpínpín wà pẹ̀lú ẹ̀jẹ̀ máa irú ilé yẹn kò sí ohun tá mà ní ẹ̀ṣẹ̀ fún. Àmọ́ kó tó di bẹ́ẹ̀, afẹ́ pè ń kèfèrí, a gbọ́dọ̀ wá àwọn ìjẹ́rìí prop, kì í ṣe ìjẹ́rìí tá a máa ń ká káàkiri o jàmá, nítorí pé lọ́dún àwọn apá kan nínú àwọn tí wọ́n padà gúnkẹ́ wọn ní àlòsùn náà ní àwùjọ àwọn káàrọ̀ jíire tí wọ́n lẹ gèfèrí mọ́ èèyàn jàmá, ẹgbẹ́ pé ṣó ti ṣe nǹkan mọ́tò hújà fún ìkọ́ mọ́tò hújà táwọn ṣe yẹn, ó yàtọ̀ sí èyí tí Islam ní káwọn ká máa ṣe o. Pẹ̀lú àyìnmọ̀ làwọn fi ń ṣe ìkọ́ mọ́tò hújà o. A lè fi wé ẹ̀hún tá mà ní ẹni tó gbọ́ àgbọ́yé òfin Ọlọ́run, tó gbọ́ àgbọ́yé òfin Ànábì Muhammad sallallahu alaihi wasallam. A sì gbọ́dọ̀ mọ̀ ń pé ohun tá a mọ̀ ní ohun tá a ń ṣe, a ní ohun tá a mọ̀ láwọn pọ́ìfù nínú ẹ̀ tó àbá tó sí ẹ̀yẹn yá wò. Lápèjúwe, á fún yín lápèjúwe. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an ní fala takhafuhum wa khafuni in kuntum mu'minin. Nínú ohun tá a mọ̀ nínú ọ̀rọ̀ àkédàdé al-khawf, nínú tá a mọ̀ nínú àkédàdé àmọ̀ kan nínú tá a mọ̀ ní al-khawf. Al-khawf ìpáyà ni, ó sì ní àwọn ìpín. Àmì wà tó yẹ pé ó bọ́ sí, òmí wà tí ò bọ́ sí, tó jẹ́ haram, èyí tó yẹ pé ó wà jaiz tí Islam tó gbà wọlé. Ẹ já wo khawf nípa bí pé ààrẹ àwọn èèyàn tó ń gbé ẹbọ, Islam àgbọ́dọ̀ páyà wọn. Nínú àwọn èyí tí Sheikh Muslimin tó sọ ọ̀rọ̀ fún Allah, èèyàn rí ohun tá a mọ̀ ní ejò tí ń bọ̀ jẹ́mọ́, àzà khawfun tabi'i, khawf tó yẹ pé ó jẹ́ tìpìnlẹ̀ ni, kó wá lóòfẹ́ sá ní pé Islam ní pé àgbọ́dọ̀ ṣe kí ni, àgbọ́dọ̀ sá, àgbọ́dọ̀ sá, ejò bù ẹ̀jẹ̀ jẹ́mọ́. Orílẹ̀ yàn tí ń bọ̀ ní ọ̀sẹ̀ Islam ní fala takhafuhum, ẹ̀ gbọ́dọ̀ páyà àwọn tá a mọ̀ ní ẹ̀kan jẹ́mọ́. Tó bá dúró pẹ̀lú yàn ní yóò gbé ẹ̀jẹ̀ jẹ́mọ́ ló yá ẹ̀. Àgbọ́yé lè wá wà fáwọn ẹlòmíì tó ní pé ọ lọ sáfúnì yàn, ìsáfúnì yàn tó bá yẹn o ti di gèfèrí, nítorí pé kí ni o ti gbé ohun tá a mọ̀ nípa ayẹ̀, o ti gbé fún nǹkan mi tó yàtọ̀ sí ohun tá a mọ̀ ní Ọlọ́run. Subhanallah, hadha jahlun, àyìnmọ́ni jama, hadha jahlun. Kọ́lọ̀ kókó mi pẹ̀lú yín, kó dúró tì wá inú àwọn nǹkan tí kìíní sì lè fà. Èèyàn ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, èyí ni ohun tá a mọ̀ ní tekfir, ó lè fa ohun tá a mọ̀ ní ayà láwùjọ, ànígbọ́ra wáyé nígbà tó bá wà láwùjọ, ẹbí ó pin, ẹ̀gbọ́n ọmọ sáfẹ́ àbú ọmọ nígbà tó bá wà bẹ́ẹ̀, wọ́n gèfèrí ni ẹ́, ìkan báyìí gèfèrí ni ẹ́ jàmọ́. Nínú nǹkan tó lè fà láwùjọ, al-iqtitalu bayna al-muslimin, a mùsùlùmí a máa gbógun tira wa jàmá nígbà tí gbólóhùn bá pọ̀ ní àwùjọ wa. Ọlọ́run kún wa, òsì márùn ṣe ẹ̀bá ibi ládùúgbò tí lónìí ẹ̀mọ ìyá mi wọ́n jọ ní Islam. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله.